Physically, morally, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Tí wọ́n wá láwọn lówó lọ́wọ́, tí wọ́n ń fi owó sponsor de wọn, àwọn number two, number three, number four alábòsí tó rà mọ́ irú wọn, wọ́n pọ̀. Gbogbo àwọn bloggers tí wọ́n wá ń kówó fún, tí wọ́n wá ń gbé àbòsí lárugẹ, tí wọ́n wá ń fi irọ́, tí wọ́n ń turọ́ tàbí èlùbọ́, àwọn number three, àwọn second class alábòsí làwọn yẹn. Àwọn first class alábòsí látòrí ìmáàmù Òkè Odò yẹn, ìmáàmù ọjà gbó, alábòsí àkọ́kọ́. Kí wáyé tí ìmáàmù yẹn jẹ́ alábòsí? Ẹ máa wo àbòsí o, torí gbogbo ẹ̀yin tí ẹ bá bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lè bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ bẹ̀rù àtibọ̀tán kó wá yín, òun lẹ̀ ní lẹ́ẹ̀mọ fact lẹ̀ ní sọ. Kò sí tẹ́nìkan lè sọ fẹ́yìn fún àwa nu gbogbo kó lè sọ fáwa, kò sí tẹ́ lè ṣe ní táwa ń sọ àníyé sọ. Alábòsí ni màmú ìmọ̀mọ̀ ọjà gbó yìí táwọn wí wáyé tẹ̀sán alábòsí. Ní ìjọ tí wọ́n ń fi ìmáàmù tọ́lẹ́à ẹjẹ́ àjẹ́ àkọ́kọ́ gbàgbé pé ẹ ọmọ inú ilé ni inú ilé kọ́. Àkọ́kọ́ ni pé ìmáàmù tọ́lẹ́à ò tí ì rí púrúfù ọmọ inú ilé lòun. Mọ̀ ń bọ̀ lórí ìyẹn náà, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ọ̀bọ ẹranko yìí o, mọ̀ ń bọ̀ o, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ báàkì ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Kọmọwùdí ní fídíò tí wọ́n ṣe, torí kò yí àwọn ẹlòmíì. Ní ìjọ tí wọ́n fi ìmáàmù yìí jẹ láàfin ọba, wáì tí ìmáàmù náà sáìn tó tọwọ́ bọ̀wé, ṣé ojú ìmáàmù fọ́ngbà náà nígbà tí wọ́n ń gbèwé fún pé sáìn tẹ́ ń sáìn wípé ààfin ọba, olóyè ọba nìyí, tẹ́ ẹ̀ rí tí wọ́n ní kẹ́ ẹ sáìn ni wọ́n dì yín lójú. Ẹ̀kejì ni pé ẹ sáìn wípé ẹ̀rí lọ́bì kan àfi kẹ́ ẹ gbàǹdà lọ́wọ́ ọba, ṣé wọ́n dì yín lójú ńgbà náà lọ? Àkọ́kọ́ wa nù. Ẹ̀kejì ni pé orúkọ ìdílé Ayílára yìí kan náà ni wọ́n fi mú yín ṣe kíni náà fi ń jẹ ìmáàmù láàfin. Ẹ̀yin wá ń sọ nísìnyí pé kí wọ́n ṣe kíni, ká má fi ìdílé jẹ ìmáàmù mọ́, ká má fi ìdílé ṣe kíni jẹ ìmáàmù mọ́, ká má ti wá káńsù pé ká má fi ìdílé jẹ ìmáàmù mọ́. Báwo lẹ̀yin ó ṣe rókọ ìdílé Ayílára fi jẹ ìmáàmù? Ẹ máa wo àbòsí àwọn èèyàn o. Àbíjọ́ tẹ́ fẹ́ jọ ìmáàmù tẹ́ kúnlẹ̀ wájú ọba láàfin, sẹ́nìkan ló da yín kúnlẹ̀ ní àbẹ́ kúnlẹ̀ fúnra yín náà fi ń wé yín wà ní. Àwọn tí wọ́n sì láwọn ń tẹ̀lé yín náà táwọn pariwo ìmáàmù tálíà o, ìmáàmù tálíà o, wọ́n sì rí gbogbo kíní yẹn o. Ṣùgbọ́n ẹ̀ ní sọ̀rọ̀ sí i torí àbòsí tẹ́ fẹ́ ṣe. Àbòsí kílẹ̀ sì fẹ́ ṣe ju pé ẹ̀yin ń sọ fún wa wípé torí pé ìmáàmù tọ́lẹ́yà jẹ́ mùsùlùmí, ẹjọ́ sí àwọn Ayílára jẹ́ kèfèrí? Àwọn Ayílára tí wọ́n ń du ìmáàmù táwọn ní ìmáàmù yẹn o, àwọn lọ́kàn pé ìmáàmù tọ́lẹ̀ ìsọmọnulé àwọn kèfèrí ni wọ́n. Wọ́n ń sakírun, pé wọ́n kì í sakírun. Tó ìmáàmù wa jẹ́ ìmáàmù tán, ìgbà ilẹ̀ wọ́n sọ wípé tọ́ náà ẹ kì í ṣe ẹrú, ẹ kì í ṣe olóyè ọba, ń tẹ̀sí fọwọ́ sí tẹ̀ sáìn fúnra yín pé olóyè ọba ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ wá dé pé ẹ̀ ń lọ kóòtù, ẹ̀ ń gbé ọba lọ kóòtù nípa pé mọ́ṣáláṣí yẹn o kì í ṣe mọ́ṣáláṣí ọba? Sẹ́yìn lẹ kọ́, sáwọn dádì yín lọ kọ́ mọ́ṣáláṣí? Ọ̀dà mọ́ṣáláṣí ọba kọ́, ṣé mọ́ṣáláṣí dádì yín wà ní? Ẹ lè win ní case yẹn gbà tí ìṣe pé tí ò wà láti ò lákọọ́lẹ̀. Báwo lẹ fẹ́ win case yẹn? Báwo ni ẹni tí ó fẹ́, báwo ni ara, báwo ni ẹni tá a fún ní nǹkan ṣe fẹ́ mọ nǹkan tó ṣe fẹ́ lágbára ó ní nǹkan tá a fún jẹ́ tó ní nǹkan yẹn lọ. Ẹ as in ìfẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ torí mò ń wo ibi tí mo fẹ́ kí àwọn adájọ́ if they accept that, it means all the chief in the palace should get ready for challenge because they are going to sue them all for the throne. Ẹ máa gbà ó.
So kí ni mò ń sọ lọ́wọ́ kí tó máa ń ka lóògbé tí mò ń ka yìí? Ah, wọ́n ní aká máa ka kí ló pẹ̀ mọ́, ó ti distract mi. So báwo lẹni tí ò sípò ló ní nǹkan ṣe máa lágbára jù tó ní nǹkan lọ? Ìgbà tí wọ́n fi yàn jẹ ìmáàmù tán, tó wá débẹ̀, tó wá ní mọ́ṣáláṣí tó fi jí ọjẹ́ yẹn o, kì í ṣe tọba mọ́, títa wá ní mọ́ṣáláṣí yẹn. Kátà wá ní court, wọ́n dájọ́ pé mọ́ṣáláṣí yẹn o kì í ṣe mọ́ṣáláṣí ọba, mọ́ṣáláṣí wá ní. Àwa ní ká dákẹ́ pé kóòtù ọ̀dájọ́ ni, ṣùgbọ́n ní tó ṣú ọ̀fà wa ó ní wípé wọn ò bí kóòtù kan ò lè láyé ẹ̀fà láyé kó láwọn fẹ́ gbé mọ́ṣáláṣí fẹ́ni tí èsì òun ló ní. Tá a bá ní ilé Ọlọ́run, ilé Ọlọ́run ní ṣẹ̀bẹ́ nìkan lọ́kọ̀ Kàábà, ẹni tó kọ́ Kàábà, ilé Ọlọ́run ní Kàábà, àmọ́ Ibrahim ló kọ́ Kàábà, kò lẹ̀ kúrò nínú sírì. Àmọ́ Ibrahim ló kọ́ Kàábà, kò lè kúrò nínú ìsìn yẹn pé Ibrahim kọ́ ló kọ́ Kàábà. Wáyé tí wọ́n shift Mọ́kà wá sínú Nàìjíríà? Wáyé táwa Nàìjíríà tá a lè máa kílèmù mọ́ṣáláṣí Mọ́kà? Ọ̀rọ̀dún kọ́ là ń sanwó lọ ni. Tẹ́ rí gbogbo ẹ̀yin tẹ́ ń kún àbòsí lọ́wọ́, tẹ́ ń tẹ̀lé àbòsí, tẹ́ ẹ fẹ́ máa gbé nǹkan tí è ṣe tẹni yẹn, tẹ́ ẹ fẹ́ gbé fún torí kì í ṣe tí ẹ sì fẹ́ gbé fún. Ẹ dákun, ẹ imagine tẹ́yìn sọ pé mọ́ṣáláṣí kan tó o bá ń bẹ̀. So àkọ́kọ́ wà nìyẹn. Ẹ̀kejì ni pé ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, ìdílé ni wọ́n fi ń jẹ́. Ṣé wàá rí ẹnìkan sọ pé ẹ kí má fìdílé jẹ́ mọ́? Tẹ́yàn bá fi ìdílé jẹ ìmáàmù tọ́gbọ́n mọ̀ fìdílé jẹ́ gan, kò lè kan àfáà táyìn sọ àfáà tọ́líà. Ká ní pé wọn ò fi oyè ìdílé jẹ ìmáàmù, wàláì kò lè. Ẹ dákun, báwo ni wọ́n ṣe fi gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lẹ̀ tá a láwọn tí wọ́n wà fókà ọ̀? Ṣé ìmáàmù tọ́líà tiẹ̀ wà fókà ṣá? Ṣé wọ́n tiẹ̀ mọ kéwú ṣá? Aláwọn wọ́n mọ kéwú níwọ̀nba tiwọn, ṣùgbọ́n aláwọn tí wọ́n mọ kéwú yálà ya kéwú ju ìmáàmù tọ́líà lọ l'Ógbómọ̀ṣọ́. Aláwọn tí wọ́n mọ ìwé, tí wọ́n ti gba master degree, doctor ju ìmáàmù tọ́líà lọ l'Ógbómọ̀ṣọ́. Wọ́n kàwé, wọ́n kéwú, wọ́n tún níṣẹ́ lọ́wọ́. Láwọn tó jẹ́ pé tó máa ń sọ̀rọ̀ báyìí, ẹ sì tí wọ́n bá máìkì tó bá sọ̀rọ̀, tí ìmáàmù tọ́líà bá sọ̀rọ̀, ẹ sì ní kí ìmáàmù tọ́líà gbẹnu sọ̀ pé kí ni ń wí. Tó máa ń kọ́kọ́ sí pé wọ́n fi oyè ìdílé jẹ yìí, tó ń fi oyè pé wọ́n fi ìdílé jẹ, kò lè kan ìmáàmù. Báwọn ṣe fi gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ̀ tí wọ́n lọ mú ẹnìkan wá láti Abẹ́òkúta tí ń ṣe ìmáàmù, kò lè kan ìmáàmù tọ́lẹ́à tó máa ń fi oyè, tó máa ń fi pé wọ́n fi oyè ìdílé jẹ, kò lè kàn kódà, kò lè gbóòórùn ẹ̀. So àmọ́ ìdílé ni wọ́n fi ń jẹ́. Àwọn ìdílé tí wọ́n sì fi ń jẹ ìmáàmù, wọ́n ní wípé ìmáàmù tọ́lẹ́à yìí sọmọnú ilé àwọn. Ìmáàmù tọ́lẹ́à lè púrúfù pé èé sọmọnú ilé. Àfáà yìí, àfáà ìmáàmù ò púrúfù ẹ̀. Ìmáàmù tọ́lẹ́à náà wá ń bẹ ọba, ẹ̀bẹ̀ kílẹ̀ ń bẹ ọba fún? Ẹwu àbòsí tí ìmáàmù tọ́lẹ́à náà tó ń ṣe. Wọ́n tó ń bẹ ọba, wáyé tí ìmáàmù tọ́lẹ́à ń bẹ kábíyèsí fún kíni? Bàbá wa Kamaldeen sọ̀rọ̀ kan, wọ́n ní ìmáàmù ló gbé ọba lọ kóòtù. Ẹni tó gbé yẹn lọ kóòtù, ó wá ń bẹ ẹni tó gbé lọ kóòtù kó má bínú. Ẹ dákun, rẹ̀ wo ní ń bẹ o? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀yàn? Ìgbà tí ẹjọ́ ti wà ní kóòtù, tó gbé yẹn lọ kóòtù, fún ẹ lówó orí mọ́bàrí, tó máa ẹ máa bú ọba lórí mọ́bàrí. Fúnra yín lẹ ní ẹ̀yin ṣe lóye ọba mọ́. Tó àwọn kan sọ pé ẹ má fi ọba, ẹ má fi tọba sí i, ọ̀rẹ́ ìmáàmù àti ìdílé òní kinní kan. Bẹ́ẹ̀ ni ọ̀kan ọba, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ mú tọba mọ́ in the first place. Ẹ ti wá dálẹ̀ tán, ó ti wá yí ọmọ yín lọ́wọ́, ẹ wá fẹ́ bẹ́sẹ̀ sẹ́yìn. La ilaha illallah. Ẹ̀bẹ̀ òfò ní, ẹ̀bẹ̀ òfò ní tòótọ́, ẹ̀bẹ̀ òfò ní tòótọ́, Mr. Visi.
Ẹ̀bẹ̀ òsì àbẹ́bẹ́ òfò. Ẹ̀yin lẹ mú ọba yìí gẹ́gẹ́ gẹ́gẹ́ lọ́lọ́run fọba yẹn sórí ipò rẹ̀ tí sì ń ṣe fàájì rẹ̀, lẹ lọ gbé ọ̀rọ̀ bá ọba. Nígbà tẹ mọ̀ pé kábíyèsí yẹn ò tó ẹjọ́ ọba yín ṣe, kò tó àṣẹ pa fún yín, wáyé tí wọ ìmáàmù náà lọ́ọ́ kọ́ ìjọba kábíyèsí. Nígbà tó mọ̀ pé kábíyèsí yẹn ò tẹ́jọ́, kò tó àṣẹ pa fún ọ. Àwọn ayélujára ń wò yẹn tẹ pé wọn ò mọ tó yẹ kí wọ́n ṣe, àwọn ń fi ọlá fọ́ba ni pé ọba ló nílùú, wọ́n sì ń fi ọlá pé ọba ló ní mọ́ṣáláṣí fún ọba ni, òun ni wọn ò fi lè ṣe kankan lórí ẹ̀, táwọn náà wá ké láti jà fẹ́tọ̀ wọn ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde tẹ̀ ń ṣe wíwà sí ẹ̀yin lẹ́ni ẹ̀yin champion, wàláhì irọ́ ni. Ẹ̀ ń pa àwọn ayélujára pé àwọn ayélujára wọn gọ̀, wàláhì wọn gọ̀. Ọmọ Ògbómọ̀ṣọ́ kan tó bá jí ọmọ ọkọ̀ kan ò ní wojú ọba, wàláhì ọmọ ọkọ̀ kan láyé tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sógbómọ̀ṣọ́, ọba ò ní sọ̀rọ̀ kó ní sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn tó ní wò sọ fún wa, wọn ò fi àwọn tó ní wá, wọn ò kọ́ wa ní ká máa rí ọba fín. Fúnra ìmáàmù yìí lọ́lọ́bọ́ba, ọba dẹ̀ sọ pé àwọn ń travel, àwọn wà lẹ́kọ̀ọ́. Fúnra ìmáàmù ló pe àwọn ká máa bọ̀ lÓgbómọ̀ṣọ́, àwọn dẹ̀ dé, wọ́n fẹ́ yọmí ní máa mú o. Nígbà tó mọ̀ pé ọba yẹn ò ní bọ̀ sọ̀rọ̀ kó gbọ́, wáyé tó fẹjọ́ lọ́ba, ẹ wá fi ẹjọ́ lọ́ba torí ẹ̀bẹ̀ tí mọ̀mú ń bẹ ọba nísìnyí, ẹ mójú kúrò fún wa o, ẹ mójú ẹ̀bẹ̀ àbòsí ni. You welcome, sir. Ẹ̀bẹ̀ àbòsí, Mr. Ladi púpọ̀, we are friend already. Àwọn tó bá yọ lóòótọ́ lè máa ń bá sọ̀rọ̀, àwọn olódodo lè máa ń bá sọ̀rọ̀. Ẹ̀bẹ̀ àbòsí, nǹkan méjì làwọn tí sì ń sponsor tọ́lẹ́à lẹ́bí sponsor ìmáàmù Òkè Odò, torí pé ọba jẹ́ Kìrìsìtíẹ́nì, ìdùnmọ́ kò dùn mọ́ yín. Àwọn tẹ́yìn fẹ́ gbé sókè lẹ́fẹ́ kí wọ́n jẹ́, wọn ò lè rí jẹ́, ó ti bọ́. Bóyá gbà tí kábíyèsí sọ̀hún bàbá wa Ghandi, tí wọ́n bá lo 150 lórí oyè, táwọn náà tí wọ́n ń lo bíi tí èjì tí wọ́n náà ti tó bíi one àbí no, tí bàbá kábíyèsí bá ti lo bíi tí wọ́n ti tó age of 150 lórí oyè with sound health ni o, good health, tí wọ́n ti tìlù ti da tán yanyan, tìlù ti da fọ́, tìlù ti da tí gbogbo ẹ ti tá ti tí Ògbómọ̀ṣọ́ ti gba capital, tá ti gba capital. Bóyá gbà yẹn tí bàbá wa ṣe kí ni tó bá dàgbà tán, tí ìlú ti dá tó ti tó 150 lórí oyè, tí wọ́n wá lọ síbi àgbáre, bóyá gbà wọn àwọn tẹ́yìn náà fẹ́ kún ó débẹ̀ lè padà wá débẹ̀ tí ó dẹ̀ sú ọ̀, torí ambition àwọn tẹ́ ń sọ òun náà, àmàníyàn wọn fún ìlú tọ́lọ́run fi gbé fún wọn. Torí ẹyá bí gbogbo àyín tẹ́ ń sponsor ìmáàmù yìí léèrè, ṣé gbogbo yín mùsùlùmí? Ẹ̀yin ṣe mùsùlùmí, kí ló wá dé tí kíní ẹ̀ wá mú lẹ́mìí jásí pé a tún wá rí inú tó tún wá ní lásìkò díẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Kódà a rí ọba tí ì ṣe mùsùlùmí tó sọpọ́ọ̀tì mọ́mù tọ́lẹ́à, ààrẹ olóṣèlú tí ì ṣe mùsùlùmí tó jẹ́ Kìrìsìtẹ́nì tí ń sọpọ́ọ̀tì mọ́mù yìí. A wá bí pé kí lẹ fẹ́ benefit ń bẹ̀, sẹ́yìn fẹ́ kírun mọ́ṣáláṣí yẹn ni. Bẹ́ẹ̀ lé bẹ́ẹ̀ ni alágbàkó ọ̀kan Àmọ̀tẹ́kùn Oòduà, alágbàkó Oòduà, Àmọ̀tẹ́kùn Oòduà, alágbàkó tóun náà kì í ṣe mùsùlùmí o. Àmọ̀tẹ́kùn Oòduà yẹn kì í ṣe mùsùlùmí. Ẹ̀yin Muhammed náà sì ranjú lẹ̀ yìí sì ń wo mọ́ṣáláṣí wá wá rìkọ́dù yín. So a wá bí Àmọ̀tẹ́kùn léèrè pé á bí ìmáàmù léèrè wípé Àmọ̀tẹ́kùn tí ń tẹ̀lé yín, ìyẹn torí pé ń gbà fún yín, ó ti sọ di mùsùlùmí, tó ti di mùsùlùmí. Ńlẹ́fì mọ̀ pé yín náà ń sisi owó ni. Mo dẹ̀ ti sọ fún un bó bá ń sisi owó, máa jẹ owó rẹ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ṣe tí òfin ní lo owó òun pẹ̀lú àlàáfíà mọ́. Èyí tó dáwọ́ gbà yọ sí ọ àní sọ fún ẹ. Àmọ̀tẹ́kùn ìbá tí ẹ wá èyí tó sojú bí ojú ọ̀bọ ìmọ̀ba wa ti ń bẹ níwò yìí. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ti kí wọ́n kọ́ kí n ti ọ̀rọ̀ ọkùnrin tó pe rẹ̀ lọ́mọ kọ Yorùbá, ọmọ àlè ọmọ Yorùbá yìí. Ó ṣe fídíò kan láìpẹ́ yìí, Ṣé ìtí mo ṣe fídíò ti pẹ́, mo wà ní gúrùpù kan, ẹnìkan wá sọ̀rọ̀ kan pé ah, níjọ́ títí ń bú àwọn èèyàn, títí ń bú àwọn èèyàn sọ̀rọ̀ kankan níjọ́ òótọ́ dẹ̀ ni, a ní dúró dìgbà tó bá bú àwa náà, àá fẹ́ kó o bú wa ni. Torí èmi tí mo ń sọ̀rọ̀ ọmọ mi, ọmọ Yorùbá mi ló pera rẹ̀, n ò mọ̀ mi. Bó bá ti rí fídíò mi, mo mọ̀ pé ó tún ìwọ náà ó ṣe tiẹ̀ padà. Torí ìyẹn ojúlówó ọmọ Yorùbá àbíkẹ́ ni mo ń bá sọ̀rọ̀ báyìí o. Mo fẹ́ yà sọ̀rọ̀ tiẹ̀ náà ni kí n wá pàṣẹ ọ̀rọ̀ ìmáàmù. Ó ṣe fídíò kan láìpẹ́ yìí, ó wá ń bú bàbá kan, ó ní ọmọ rẹ̀ jalè. Àkọ́kọ́ ni pé ojú ọkọ̀ dáná, ojú ọkọ̀ rógo náà, ó ti sọ̀rọ̀ sọ náà kọ́ lọ ìyún ò lè bọ́m̀bì ìyún ná, má wọ̀ọ́rì. Àwọn tí ó bọ̀, àwọn tó fẹ́ wọ̀ ọmọ lọ́wọ́ tí ń wọ̀ ọmọ lọ́wọ́ báyìí ò kàn lè mọ ní. Ojú ọmọ Yorùbá ó ti sí ọ̀rọ̀ sọ ọ lẹ́nìkan jalè, ọmọ bàbá àgbàlagbà tí wọ́n tó bá bá rẹ̀, ọ wá gbé wọn jáde sórí Facebook, ọ wá ń bú wọn sórí ẹ ò pé ni. Èmi tí máa ń wù ọ tipẹ́ o, pọ̀ máa ń wù ọ ẹ̀mẹ́ tí kò gbádùn. Wá rí pé abẹ́ kókó ló ti máa ń ṣe, abẹ́ kókó, abẹ́ igbó ló ti máa ń ṣe fídíò lórí igbó látẹ̀tẹ̀ ń gbé. Ìdúró rẹ ò jọ tọmọlúàbí. Àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹnu rẹ náà ò jọ tèèyàn gidi. O ti bú ọba Ghandi sẹ́yìn, ó jẹ lọ sàn fáwọn ayé ò rí náà rí ọ. A sì ń wú ọ ńgbà náà, à ń wú ọ ńgbà náà, a kàn ń wú ọ pé bóyá tọ̀, torí mo máa ń wú àwọn ẹlòmíì pé alẹ́sẹ̀ kan ti ń dáràn lọ́rọ̀ wọn, ọ̀wọ́n lẹ́sìn méjì ni ó dá sí. Ní tí mọ́tò nípa àwọn ẹbí yín sì máa ń wò yín nísìnyí nígbà tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ ń bá ń dáràn lọ́wọ́ báyìí. Nígbà tí ọ̀rọ̀ ń bá wá padà wá dá ẹ̀yin náà, a máa sọ pé ẹ dákun ẹ filẹ̀ bí wa ni o. Torí tí sọ fún ọ ni wípé lè máa múra lẹ̀. Lè máa múra lẹ̀ torí pé igbó tó fẹ́ wọ̀ wọ́n padà wọ gbó, á padà tì ọ́ sínú gbó. Kò yẹ. Tó ń sọ pé nìkan o ti máa ń ṣe, o ti máa ń ṣe, o ti máa ń ṣe tó ṣe yìí, ó rí i pé láyé òní láǹfààní àti ṣèmí mọ̀. Torí ó lè bú èmi kó jẹ lọ, ọmọ dísìn tó fi jẹ lọ, tó fi jẹ lọ ni pé èmi ìbáru yín jà. Tí n bá fẹ́ bá àwọn jà, mo mọ àwọn tí máa ń bá jà. Tó wá rí mo ń sọ̀rọ̀ lọ́nà láyìí, má rò pé àjọ jẹ́ sàwáwù èmi àti ẹ ọmọ bí mo sọ fún Àmọ̀tẹ́kùn náà nìyẹn. Èyí tí wọ́n tiẹ̀ sọ fún wa, Àmọ̀tẹ́kùn yẹn wọ́n ní kì í ṣe Yorùbá gan, wọ́n ní ẹ̀gbọ́n lágàtú àbẹ́gẹ́dẹ́ ni àtòkù wa balẹ̀ jẹ́ ní Àmọ̀tẹ́kùn yẹn. Òun ti sí owó, òun wọ mọ́ṣáláṣí, òun interview ọlọ́fẹ́ kú lórí ọ̀rọ̀ mùsùlùmí, èé ṣe mùsùlùmí, ó sì torí ẹ̀kọ́ gba Islam. Bí àwọn tí ń gbéṣẹ́ fún ọ tí wọn ò bá ṣe pé bóyá orí wọn bá bí ìbá pé àbí orí wọn ò bá dípò orí wọn bá sún ẹ̀yìn, torí wọn bá pé wọ́n mọ̀ pé èèyàn gan ti tú àṣírí àwọn fáyé. Kìrìsìtẹ́nì ń ṣiṣẹ́ fún yín ní wọn mọ́ṣáláṣí, yóò wá rìkọ́dù yín, yóò rìkọ́dù túbà, ó sì lóun ṣiṣẹ́ fún yín, òun ò gbowó, kò sì torí ẹ̀kọ́ gbà sílámù. Ṣé ìfẹ́ ẹ̀sìn ló wá ní àbí ìfẹ́ owó? Ẹni bá nífẹ̀ẹ́ ìsìlámù yóò ti gbà sílámù tí pé ìsìlámù ló nífẹ̀ẹ́ sí ni, yóò ti gba ìsìlámù tipẹ́ ní Àmọ̀tẹ́kùn yẹn. Ojúlówó ọmọ Yorùbá àbí ló pera rẹ, ọ̀rọ̀ tọ̀dọ̀ tiẹ̀ mọ̀kànlá yan fún ọ ni, ó ti dáràn o, ó ti dáràn o. Bàbá tó ní ọmọ rẹ̀ jalè, ibi ó sì lọ jalè, ó pìrìsẹ́ǹtì ẹ̀ fún wa. Ìjọ tọmọ rẹ̀ jalè, ó sọ àwọn tó sì jà lólè, ó gbé wọn jáde. Ọlọ́mọ jẹ́ ó wò pé bóyá àbí fẹ́ jẹ́ fọ́nú January 1st tó ti lógo tí yé mi. Bọ̀ má wọ̀rí àbọ̀ àrọ́ tó ṣe rí àwọn èèyàn kan ń bẹ táàkì mi kí fẹ́ dá sọ̀rọ̀ wọn. Wọn ẹ má wò bóyá àbí àbá àsọ àfẹ́ dèsè padà fún wọn. No, àwọn Yorùbá wọ́n ní àwọn Englishia wọ́n ní silence is the best answer for a fool. A fool lélẹ̀ ó sẹ̀ mọ́ ṣe o, àwọn èèyàn ń sọ ẹ gan o. Láti inú gbó ní ìwò ń bẹ̀rùn, ó sì mọ ta fàṣọ́gùn mọ́sọ̀ tó o bá ya wèrè. Sẹ́yìn pé ó ti kọjá àyè gan, ó dìsáàfù kó jẹ ìyà gidi. Sẹ́rẹ́ mi kì í fẹ́ báyàn sọ̀rọ̀ àmúyàn bí kí n lọ pé káyọ̀ báyàn ẹgbẹ́ ẹlù ẹlù ní àlùkì, ẹlù ẹfun ní àrùn kì.
Nígbà yẹn bá lù tán, bẹ́ẹ̀ bí ọdún kan kó padà kú dànù, wọn ò ní mẹ́ni tó pa. Àrùn kìlẹ̀ fún un, ẹ bá ti fún un láàrùn kí ẹnu rẹ̀ ó wùwà àti máa wíwèé kú yìí. Irú àwọn ẹsẹ̀ rí àwọn èèyàn kan bẹ tẹ́ bá lẹ́yọ̀ arrest wọn, èèyàn kàfẹ́ wéṣì owó ni. Èèyàn ó lu ni, èèyàn lọ wá ìwó yẹn, èèyàn wá díẹ̀, èèyàn ó pe nọ́mbà rẹ̀, èèyàn ó pe kọ́ wá jẹ̀yà ni. Èèyàn dídì lè lọ sí ìwó gan torí tiẹ̀, tá tírèsì ẹ̀, tá kàn lọ gbé, tá lọ lù ú. Àwọn tọ́ọ̀gì kan ní wàá lù ọ́. So lórí ọ̀rọ̀ ìmáàmù, tẹ́ fi mọ̀ pé alábòsí, ẹ̀bẹ̀ àbòsí ni ìmáàmù ọjàgbó yín, ẹ̀bẹ̀ àbòsí ní ń bẹ̀. Àìmáàmù sọ̀rọ̀ ìmáàmù lọ sí kì í mọ̀ sí pé à ń bẹ̀rù, èmi ọmọ bẹ̀rù ìbọn ṣe ti fi bẹ̀rù fa ibi àbá lẹ́rù. Ṣé ìmáàmù ni oníòfin kọ́kọ́rọ́ àdìjẹ́ náà ni? Àbọ̀ orin bàtí ń bá kú òun ó kírun sí ńlá ká tó wá béèrè tà sí. Èmi ò tí ì lè kú nísìn, ẹ̀mí mi ó gùn. Ẹ̀ ń jọ ńgbà tí kú wa wọn ti ń gbẹ́ yóò wà kú bá kú àmọ́ gbọ́ gbẹ́ni ẹ̀hẹ́n èmi kọ́. Ẹ̀ ń lọ ń bẹ ọba nígbà tí ẹ mú ọba tẹ́ ẹ gbé ọba lọ, tẹ́ ẹ mú ìdí ọba tẹ́ ẹ fẹ́ síta tán, ní tí ò ṣẹlẹ̀ Ògbómọ̀ṣọ́ rí, tẹ́ ẹ mú wá tó ṣẹlẹ̀, ẹ wá lọ ń bẹ ọba. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ ọba? Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ ọba ìmáàmù? Ẹ mójúkú ò fún wa o, ẹ mójúkú ò fún wa, ọmọ ò lè dára níwá kó máa ṣe bàbá ọmọ àlè. Ọmọ àlè tó gbé wa bẹ̀ lọ kóòtù, ṣé kò ronú tẹ́lẹ̀ pé bàbá òun kó tó gbé lọ kóòtù? Kò ronú tẹ́lẹ̀ kó tó wà lórí múbàrí kó máa ń pẹ́ báyẹn ní ọmọ tí ò jẹ bẹ̀rẹ̀ tí ń fa kwaya. Kò ronú pé bàbá òun ni kó tó mọ̀ sọ pé bàbá òun o kò tó gbẹ́ di Pásítọ̀ Adébóyè. Tẹ́ẹ̀sì rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé kábíyèsí ẹ̀ ó ti bẹ̀ yín, alábòsí ni gbogbo yín. Ṣé kábíyèsí ló yẹ kẹ́ ẹ bẹ̀ àbí Mọ̀mùtọ́líà? Ẹ̀bẹ̀ wo lẹ́sìn lọ́wọ́ Mọ̀mùtọ́líà? Ẹ̀bẹ̀ tẹ́ ẹ bẹ̀ ni pé lọ lé bàbá rẹ lè yanjú ọ̀rọ̀. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ń kóra wọn sí ojú títì, èmi lẹ̀gbọ́n rẹ̀, nọ́nsẹ́ǹsì ni wọ́n ń ṣe, fíìmù ni wọ́n ti yaṣẹ́, wọ́n yẹ ti tà á, ajé ti wá, ọ̀wọ́ ń tẹ́ tà wọ́n ti tà ń bẹ̀, ọ̀wọ́ ọjà tí wọ́n tà wọ́n ti tà á. The only thing tí kábíyèsí tó sọ fún ìmáàmù náà wípé kó ṣe kò è ṣe dàárọ̀ yìí, nísìnyí ń bẹ kábíyèsí. Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ kábíyèsí nísìnyí, ṣé kí kábíyèsí sọ pé tó àná ẹ̀yìn ayé lára ẹgbà fọlọ́run? Bàbá ò ní sọ bẹ́ẹ̀ láyé. Àbí ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wọ́n ni pé ẹ̀bẹ̀ ò lè tẹ́ ń bẹ kábíyèsí gan. Ẹni bá tó ń bẹ bàbá kí àwọn ọmọ bínú. Ọlọ́run jẹ́ Ọlọ́run jáde bàtà yẹn ọ̀dà ni o tó dá lábòsí gbogbo ẹni tẹ́ ń bẹ bàbá kábíyèsí o, kílẹ̀ ń bẹ̀ wọ́n fún gan. Àwọn rọ́bìtà tó láàyè mà, àwọn rọ́bìtà ẹ wọ́n lọ sí ààfin, kábíyèsí sọ fáàkì fún wọn. Bàbá láwọn ò bẹ́ẹ̀ níbọ̀dì já, ṣé wọ́n sì bẹ́ẹ̀ níbọ̀dì já ni? Àbá nìsín wọ́n ti travel, bàbá tó ṣe ẹ̀dẹ́, gbogbo wọn tó ṣe ẹ̀dẹ́ ni. Àbá lọ ṣe fàájì, wọn lọ sí báyé ṣe dá, gbogbo àwọn tó ń rìn bí ló ṣe dá làwọn tó ń rìn lọ́hùn orí ti ń rò torí ẹ ti gbé e lọ kóòtù ọ̀rẹ́dì, kílẹ̀ ń bẹ bàbá fún. Gbogbo àti má ti rí Ìmáàmù Tọ́lá ní ṣe ẹ bàbá ẹ sáà má bínú. Ìmáàmù Tọ́lá wá sọ̀rọ̀ kan ń bọ̀ sọ lọ ṣe wá sí ilé kéwu wa láìpẹ́ táwọn kan ń pè lágbólé wa kọ́ ló ṣe wá sí olúndàbà kọ́ o, ẹni bá máa lé ń dàbà rárá o, olúndàbà kọ́ òun nínú ilé kéwu wa lọ ṣe wá sí ń bẹ̀ ni wọ́n á sọ wípé ẹ bàbá sọ̀hún á máa bẹ àwọn ni káwọn kàn ní àwọn ò bínú mọ́, àwọn ò bínú mọ́. Tẹ́lẹ̀ àwọn tó kù àjọ bá ti múra wa, àwọn òwò lẹ́jọ́ múra yín, àwọn wo, àwọn wo, àwọn wo lẹ́jọ́ múra yín? Ẹ̀bẹ̀ kìí ṣẹ̀bẹ̀, kìí ṣẹ̀bẹ̀ o, kìí ṣẹ̀bẹ̀ o, kìí ṣẹ̀bẹ̀ o. So ẹyẹ bí ọba lẹ́bí àbòsí mọ́, ẹyẹ bí ọba ní ẹ̀bẹ̀ àbòsí mọ́ o.
Mo sì ń bọ̀ wá padà sí láìpò yìí. Nẹ́tíwọ̀kì yẹn ò ṣe dáadáa. Tí nẹ́tíwọ̀kì bá dáa, màá sì padà wá lórí ọ̀rọ̀ ìmáàmù pẹ̀lú ọ̀rọ̀ àbòsí wọn. Àwọn òde kó jẹ àti ẹlẹ́nu sún ẹlẹ́nu ọ̀bọ tí ń gbénu gbòì. Mo sì ń bọ̀ wá.